Nǹkan tó ṣẹlẹ̀ ńlọrin tó kálukú tó mọ nǹkan táwọn ìjọba wa ti mọ nǹkan tí wọ́n ṣe sí i tí ò sírú rẹ̀ rí. Ìlú wo ni àwọn kidnapper challenge? Ṣẹlẹ́rì ibú ni ọ ni? Ó wá ń polówó YouTube, ẹ̀ ń polówó fọ́, ò ń polówó pé ẹ lọ bí báyìí, ẹ rí mi wò. Ṣé pẹ̀lú ọ̀rọ̀ òfò tó ń sọ, ta ló fẹ́ gbọ́rọ̀ lérí ibú tó ń sọ? Fẹ́ ṣòfò ni? Ọmọ Yorùbá nìwọ ló fi sọ pé Ìlọrin ó wá gbé, ó gbé dọ́bà tá à ń ṣe, ó gbé wá. Lẹ́yìn èyí, ó wá ń sọ pé ẹ wá sọ pé káwo ló sà kẹ wá bá wa kọ̀yà. Kò fẹ́ dáa fún ọ ni? Ta ló ń pè ẹ́? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ṣé Yorùbá ni ẹ ni? Ọmọ kékeré yẹn yẹn ni ẹ̀wọ́ tó ti pé 30 years. Ó wá ń sọ̀rọ̀ lọ́rin wípé àwọn kidnapper ti wà ń lọrin, wọ́n wá ń pe àwọn Ìbàdàn pé ẹ̀yin Ìbàdàn o, ẹ wá gbìjà wa. Níbo ló ti gbọ́? Wọ́n pe ẹ̀yin Ìbàdàn kí wọ́n wá gbìjà kínni? Ìjẹ́lérí ibú wo lẹ fẹ́ wá gbé? Lọ wo century tán dá Ìbàdàn kalẹ̀, lọ wo century tán dá Ìlọrin kalẹ̀. Ìlọrin ti kọjá more than 50 years now. Wo century tán dá ìlú yín kalẹ̀ náà. Sọ wo record ni? Ṣé Ìlọrin kéré ni? Mọ́ mo sọ̀rọ̀ lọ́rin mọ́, mọ́ bú Quran, mọ́ bú Saudi tó mọ́ ń bú. Fi ọ̀rọ̀ lọ́rin kalẹ̀, fi ọ̀rọ̀ lọ́rin kalẹ̀, mọ́ sọ̀rọ̀ lọ́rin mọ́ rárá. Kò sẹ́ni tó pè yín kẹ́ wá gbìjà òun lọ́rin. So ti gbọ́? Fi ọ̀rọ̀ lọ́rin kalẹ̀. Ẹ̀sìn yé wa, kò síbi tí ò sí ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣẹ̀ wà ńlọrin, ó níbi tó wà. Mọ́ dá sọ̀rọ̀ wa mọ́. Ọwọ́ ń polówó YouTube, ó ń polówó kíní kan. Sọ̀rọ̀ bí nǹkan títa lọ́lọ́run ṣe tó jẹ lọ, ìwọ fẹ́ ṣe àbí? Ó fẹ́ ṣe àbí? Ó kábàámọ̀ lórí ẹ̀ ni.